Èèmọ̀ ń rúgbó bọ̀ o. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, ayé pínísín kan tó lè pa odidi ìlú run, tó sì ṣeé ṣe kó kọlu orílẹ̀ Áfíríkà tí ń bá eré burúkú bọ̀ wá sọ́nà ilé ayé láti inú gbalasa òfurufú lọ́hùn-ún. Tẹ́ ẹ̀ bá gbàgbé, ayé pínísín wà lára ohun tó máyé parẹ́ fáwọn dáínósọ̀. Ṣùgbọ́n ayé pínísín tó ń lérí bọ̀ yìí kì í ṣe èyí tó lè máyé parẹ́ fún gbogbo ẹ̀dá lórí ilẹ̀. Odidi ìlú ló ṣeé ṣe kó parun bó bá láǹfààní láti forí gbárí pẹ̀lú ilé ayé. Ayé pínísín, ìyẹn asteroid tí wọ́n porúkọ rẹ̀ ní 2024 yírí 4 ni wọ́n ṣàwárí rẹ̀ lọ́jọ́ 27 oṣù kejìlá ọdún 2024. Lọ́jọ́ 7 oṣù kejì ọdún 2025 làjọ NASA kéde rẹ̀ pé òǹkà ìṣeéṣe, probability, fún ìkọlù ayé pínísín tá à ń sọ yìí ti peléke sí i láti ìdá 1.2 sí ìdá 2.3. Ìtumọ̀ èyí ni pé nígbà náà, ìdá 2 ó lé díẹ̀ nínú ọgọ́rùn-ún ló fi ṣeé ṣe káyé pínísín yìí kọlù ilé ayé. Kò pẹ́ kò jìnnà tó ń ka ìṣeéṣe, probability, fún ìkọlù ayé pínísín 2024 yírí 4 fi peléke sí i di 2.6. Lásìkò tí mò ń tẹ fọ́nrán yìí jáde, òǹkà ìṣeéṣe fún ìkọlù ayé pínísín yìí tún ti peléke sí i di ìdá 3.1. Ó ṣeéṣe kóǹkà ìṣeéṣe yìí peléke sí i tàbí kó dínkù bí ìwádìí nípa ẹ̀ ṣe ń tẹ̀síwájú. Lọ́dún 2032 ló ṣeéṣe kí 2024 yírí 4 ó kọlù ilé ayé. Bá a bá ṣe ń súnmọ́ ọdún 2032 làwọn onímọ̀ ìjìnlẹ̀ yóò máa mọ̀ dájú bóyá 2024 yírí 4 yóò kọlù ilé ayé. Bó bá wá láǹfààní láti kọlù ilé ayé, àwọn ibi tó ṣeé ṣe kó kọlù ní orílẹ̀ Áfíríkà, ìlà oòrùn òkun Pàsífíìkì, àríwá gúúsù Amẹ́ríkà, òkun Àtlántìkì, òkun Lárúbáwá àti gúúsù orílẹ̀ Asia. Bó tiẹ̀ jẹ́ pé ewu 2024 yírí 4 kò tí ì pọ̀ tó nǹkan bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, ó ṣeé ṣe kéwu yìí peléke sí i. Béwu 2024 bá tún wá gbọ̀rẹ̀gẹ̀jigẹ̀ sí i, màá máa fi tó yín létí lójú ewé yìí.